Ó ló bẹ̀rẹ̀ sí sun ẹkún wípé kò ń wà lẹ́wọ̀n yẹn, kó má dáhùn padà sí Nàìjíríà. Can you definitely, ẹ̀wọ̀n tó dáa ju Nàìjíríà lọ níbi tó ń ba ayé wa dé jẹ́ dé. Ó lóun bẹ̀rẹ̀ sí sun ẹkún wípé kó ń jọ kó fi òun sílẹ̀ sínú ẹ̀wọ̀n yìí, pé kó má padà sílùú mọ́. Shame to all of àwọn akẹ́lẹ́dà ń pa yín. Kí ló yẹ kẹ́ ṣe? Ẹ mọ ọkọ tó yẹ kẹ́ ṣe. Ẹ fẹ́ kí kọ́ yín? Mi ò ní kọ́ yín. Ìyá tẹ́ ẹ bá ti mọ ọkọ tó yẹ kẹ́ ṣe, ìyá máa jẹ yín pa. Ẹ ò follow gbogbo wa dànù, àtèmi náà. Ẹ má wo YouTube wa mọ́. Ẹ lọ wọn subscribe everybody wa. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ fún ìjọba wípé ìyà ń jẹ ará ìlú, ẹ lọ wọn subscribe gbogbo wa, ẹ hàn follow wa. Ẹ rí i pé bí máa lù wọ́n pa, bí bá fẹ́ lù wọ́n pa, wọn náà máa sọ̀rọ̀. Ọwọ́ ìyà tó wọn nìyà. Ta ló jẹ́ sọ̀rọ̀?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Mommy, daddy, people are suffering. Owó dẹ̀ ń jìpẹ́ta mọ́ àwọn ibì kan, owó ń waste sáwọn ibì kan, owó ń jẹrà sí àwọn ibì kan, owó ò nítumọ̀ ní ibì kan. But ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ tètè lè bọ́ lọ́wọ́ ìyà. Nígbà tí mo wo rí live lánàá, mo wo fídíò lọ, mo rí àwọn show kan, wọ́n ní kò sówó ní Nàìjíríà, pé ìyà ń jẹ wọ́n, àwọn èèyàn dẹ̀ sì ń lọ sí show. Oya, roll your cloth, roll your cloth, roll your coat. Àwọn olórí bú ọmọ ẹni tó dẹ̀ sọ pé kẹ́ máa roll cloth, orí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà kò sọ̀rọ̀ o. Ẹ dẹ̀ roll cloth fún ẹ ti sínwín. A ní ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyà, ẹ fẹ́ kú lélẹ̀ tẹ̀wọ̀ yìí. Èmi ò kí ń pity anybody mọ́. Ẹ sì ń rówó fi lọ club àbí? You still dey go club. Ẹ sì lọ roll aṣọ fún celebrity. Celebrity tó lọ roll aṣọ fún, ó mọ̀ pé owó tó fi wọ club yẹn ló ń fi jẹun. 5,000, 10,000, 10, 20,000, 30,000, high table, small table, kíní kan table. So ibi tẹ̀yìn tí ń rówó, ọ̀nà yìí ti dí. Ẹni tẹ̀dẹ̀ lọ ń kówó fún kò kíà nípa yín, kò sọ fún ìjọba wípé ayé àwọn èèyàn ti fẹ́ bàjẹ́ náà, ẹ wá àkànṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀. Nǹkan tó ṣe àwọn ìjọba yìí, nǹkan tó ṣe wọ́n, ẹnu ò pọ̀ lórí wọn ni. Bí gbogbo àwọn celebrity ńlá ńlá yẹn bá ya jáde pé ace, ó ti sú wa, ìyà tẹ́ fíjà àwọn èèyàn wa yìí ti pọ̀ jù, wọ́n máa ṣàtúnṣe náà. But wọn ò fẹ́ ṣèjọba. Wọ́n máa bá tó bá ti wà ní sóun, wọ́n máa bá yẹn ará ìlú rẹ́rìn ẹ̀rín ẹnu. Ẹ̀rù wọn láìkì yín ni, ọ̀tá yín ni wọ́n, àwọn celebrity yẹn. Gbogbo celebrity àtẹ̀mí fúnra mi tó sọ̀rọ̀, ọ̀tá yín la jẹ́ o. A ò like yín o. Tó tá bá like yín, àwa la máa sọ fún ìjọba wípé àwọn èèyàn yìí ló ń wo show wa náà, àwọn èèyàn wọn yìí ló make wa happy ní show. Tá bá lọ sí show, tó bá invite wa sí show, ìyà tẹ́ fi jẹ́ wọ́n ti pọ̀ jù náà. Ṣùgbọ́n kàkà ká sọ bẹ́ẹ̀, tá bá sọ, wọn máa arrest wa. Tá bá sọ, àwọn nílé wa àwọn kọ́nà kan, àwọn máa bá yín rẹ́rìn orí bú lórí stage. Àwa kẹlẹ́dà ń pa yín. Kí ló yẹ kẹ́ ṣe? Ẹ mọ ọkọ tó yẹ kẹ́ ṣe. Ẹ fẹ́ kí kọ́ yín? Mi ò ní kọ́ yín. Ìyá tẹ́ ẹ bá ti mọ ọkọ tó yẹ kẹ́ ṣe, ìyá máa jẹ yín pa. Ẹ ò follow gbogbo wa dànù, àtèmi náà. Ẹ má wo YouTube wa mọ́. Ẹ lọ wọn subscribe everybody wa. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ fún ìjọba wípé ìyà ń jẹ ará ìlú, ẹ lọ wọn subscribe gbogbo wa, ẹ hàn follow wa. Ẹ rí i pé bí máa lù wọ́n pa, bí bá fẹ́ lù wọ́n pa, wọn náà máa sọ̀rọ̀. Ọwọ́ ìyà tó wọn nìyà. Ta ló jẹ́ celebrity? Ìwọ ló sọ wọ́n di celebrity now. Who is celebrity? Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ṣé celebrity lè túmọ̀ lamẹ́ríkà lọ́wọ́ yẹn? Èbí bílẹ̀ ti gbé celebrity lórí pé ẹ̀yà dìdìrìn. Ẹ double tap o. Àwa máa já yín tán ni o. Patrica Eva, God bless you for this gift. Ẹ̀yin ẹ ò já orí yín pé ni ẹ má gọ̀kú ni. Ní stage tá a wà yìí báyìí, ní stage ibi tí Nàìjíríà dé báyìí, tó bá sọ pé celebrity kan bọ̀ níbẹ̀, kò yẹ kẹ́yẹ lọ síbẹ̀. Wọ́n ní why? Torí pé olóburúkú ni wọ́n, torí pé àwọn lọ̀tá yín. Hardship ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Baálé ilé ló ń tò sórí line, ìyàwó aláya mẹ́ta, aláya 10, aláya márùn-ún, á lọ tò sórí line, ó máa lọ máa gba ₦1,000. Wọ́n wá yan wọ́n sínú ìkejì bí ẹja fóló.
Mo kọ́kọ́ wò wọ́n, ẹ gbọ́, ẹ má bínú sá, ẹlẹ́wọ̀n náà pínwó fún yín ni? Wọ́n ní wọn kì í ṣe ẹlẹ́wọ̀n, wọ́n náà fún wọn ní gift bàbá ₦1,000. Millions of people, and you are in this Nigeria, you are still celebrating celebrity. God will punish all of you. You just started stupidity. Ẹ ṣe bẹ̀rẹ̀ ìyà, ìyà jẹ gbogbo yín pa. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀, àfi torí yín bá pé. You don't know the right thing. Ìjọba máa fìyà jẹ yín, pastor á fìyà jẹ yín, celebrity á fìyà jẹ yín. Pastor mẹ́rin lẹ́rìí tó lè sọ̀rọ̀. Kí ló fà á? Wọ́n ti jẹ òdòdó, wọ́n ti jẹ òdòdó, wọ́n sì ń gbàdá mẹ́wàá. Tó bá jẹ́ tó bá ìjọ tí gbogbo orí yín bá pé nísìnyí, tí gbogbo yín bá já ara yín wípé now, àní sọ̀dá mẹ́wàá mọ́, àní sọ̀ wọ́n fèrè mọ́. Tí celebrity kan bá ti ní show, àní lọ mọ́. Gbogbo celebrity, kẹ́ lọ wọn follow wọn, kẹ́ wọn subscribe wọn. Tíyà náà bá tó àwọn náà lára, àwọn náà máa sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ìyá orí bí dọ́dọ̀ wa. Irú àwa ẹni sí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ ní Nàìjíríà tá a lè avoid. Kì í ṣe ti fọ́ǹbù ò láti sọ fún yìí. Kò sí nǹkan tó lè happen ní Nàìjíríà yìí táwa ní avoid. Bó bá wọn kẹta epo ní 50,000 per litre, máa rà. Ta ló ń bọ́ àwa? Síbẹ̀ yìí náà ni. Ta ló subscribe sí YouTube wa? Ta ló ń wò wá ní taba post? Ta ló wo fídíò wa? Kì í sẹ́yìn yìí náà ni. Ẹ̀yin kan deny gbogbo àwọn celebrity àtẹ̀mí náà wípé òkè yà wò yín mọ́. Tàbá ti ń ṣe live, ẹ block, ẹ report gbogbo account wa, kan gba gbogbo account wa dànù. Ẹ lọ sórí YouTube, kẹ unsubscribe gbogbo wa pátá. Kí la ṣe? Ẹ bá ìjọba sọ̀rọ̀. Ẹ bá ti bá ìjọba sọ̀rọ̀, ẹ bá ara máa subscribe s'account yín. Ẹ rí pé gbogbo wa máa pé. Ẹ̀yin nìkan lẹ dá ń jìyà. Celebrity ò jìyà, pastor ò jìyà, politician ò jìyà. Kò sóyún tẹ́ fẹ́ ra nǹkan ní Nàìjíríà. Bí mo ṣe wà yìí, tí mi bá gbowó ní YouTube ní every month, I'm collecting $2.5. Mi ò dẹ̀ ní followers tó pọ̀, mi ò ní subscriber tó pọ̀. Subscriber mo tí ì pé 50,000. I have forty something thousand for subscriber. Àwọn tó dẹ̀ ní 1 million subscriber ńkọ́? Àwọn tó ní 10 million subscriber ńkọ́? Àwọn tó ní 5 million subscriber ńkọ́? Báwo ni ìyá ti fẹ́ dọ́dọ̀ wa? Kò sí èyí tó kàn wá kan economy bàjẹ́. Owó wa automatic ni. Tó bá rẹ́rìn sórí live mi, mo máa gbowó. Bó o bú mi, máa gbowó. Bó o sunkún, máa gbowó. Bó o ṣépè fún mi, máa gbowó lórí èpè tó sẹ́yìn. O ti gbọ́rú ẹ̀rí. So that is celebrity for you. Ṣùgbọ́n èwo wá ní kí celebrity kó rí i pé kí ló máa bàjẹ́? Àwọn tó lọ ń pa owó yẹn wá fún yín, torí for example ní tó bá pe ọba Solomoni ní sísò tí ẹ ò wá, tí kò sẹ́ni bọ̀ tó wá síbẹ̀, ó dá mi lójú wípé ẹni tó pè mí sísò afẹ́ drag mi pé kí dáwọ́ padà, wípé ológo mọ́. Láti bẹ̀ lọ, àwa náà voice out. Alẹ́ tó bá ń ta rice of bag of rice ní 500,000, àwa máa rà. Ó dijọ́ tí orí ẹ̀yìn ará ìlú bá pé. Ẹni tẹ́ lọ ń focus yẹn kọ́ ni problem yín gangan. Tinubu, problem titi ẹ̀ kékeré ni. Àwọn problem ní Nàìjíríà, ẹ jẹ́ kí n máa sọ fún yín, àwọn celebrities, àwọn pastors, àwọn popular pastors, àwọn àfáà, àwọn aláwo, àwọn politician, àwọn problem tẹ́ ní nìyẹn, because àwọn yẹn ló lẹ́nu ọ̀rọ̀ láàárín ìlú. Àwọn yẹn ló máa bá ìjọba sọ̀rọ̀ wípé, torí ìjọba mọ̀ wípé when they talk, many people will come for them, many people will dey for their back. Wọn ò ní fẹ́ fọ̀rọ̀ wọn ṣeré, but wọn ò ní fẹ́ sọ̀rọ̀. Ìdí tí wọ́n dẹ̀ fi ń sọ̀rọ̀ ni wípé ìyà ò dọ́dọ̀ wọn. Wọ́n fẹ́ máa gbádùn. Ẹ mọ̀ pé olówó ò ní fẹ́ kú. Wọn ò fẹ́ kí wọ́n ní problem sọ́dọ̀ ìjọba because wọ́n fẹ́ gba contract lọ́wọ́ ìjọba. Ìjọba lè pè wọ́n sí so wọ́n fẹ́ lọ ṣe inauguration. So torí tí inauguration rí ibú tó fẹ́ lọ ṣe, ebi lè pa gbogbo ìlú, kò kàn wọ́n. Still náà, ẹ̀yin náà lẹ́sìn máa tún máa appreciate wa. So sẹ́yìn pé ẹ̀yin lẹ fẹ́ gọ̀ọ̀kú. Mo ti yó láàárọ̀ yìí, mo ti mú nǹkan o. Òtítọ́ ọ̀rọ̀ ti dé ní orí, òtítọ́ ọ̀rọ̀ ti délẹ̀ nìyẹn. Bá ti fẹ́ sọ, mi ò kí wojú anybody. Double tapping yẹn, double tapping yẹn, ó máa pé 20,000. Share yín máa pé 100, ẹ̀yin 49 péré lẹ́sìn share. Rádaràdá tẹ̀sí ń share látàárọ̀ tí mo bá yín sọ̀rọ̀ títí yín sọ pé tí yín di wípé ẹ ò fún títọ́ yẹn. Ẹ sọ pé tèpètèpè lẹ fẹ́ máa fi share. Ó kù ìṣẹ́jú 5. Ẹ̀yin jẹ́ kí share má pé 100. Ẹ̀yin tẹ́ máa share live yìí 100. Ẹ̀yin 251 lẹ́dẹ̀ wà níbí. 18 18 double tapping lẹ́sìn. Èmi ò ní wá bẹ̀yìn, èmi ò ní máa bẹ̀yìn pé kẹsẹ̀ nǹkan tèpètèpè lẹ máa fi sí.
Because nǹkan tí mo ń ṣe nígbèésí ayé yín kì í ṣe nǹkan kékeré. Now, èèyàn 256 ló pump up sókè. Ẹ jẹ́ ká swipe ẹsẹ̀ gbẹ́. Now we have 1.9 people tó ń wò mí báyìí, tó ń pẹlẹ gosi corner, tó wọ́n gbára síta, tó wà ní coded, tó wọ́n wọ ọba Solomoni. Wọ́n fẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ tún sọ lénìí. Yes, so lénìí yìí, kíní ti pé o, kíní ti pé, 20 20 20 double tap yẹn ti pé. Now okun share, ó gbọ́dọ̀ pé 100 people ló máa share live yẹn. Àjẹbẹ́ àníbẹ̀rẹ̀ ọ̀rọ̀, because ẹ̀rọ tí mo fẹ́ wá bá yín sọ lénìí ni kí ni wọ́n pè ní ẹ̀kọ́. Mo ní mo wá live àwọn babaláwo kan, wọ́n jọ ń yẹ̀yẹ́ ara wọn níbẹ̀, wọ́n bú ara wọn níbẹ̀, wọ́n pọ́nra wọn lé níbẹ̀, wọ́n kọ́ra wọn lẹ́kọ̀ọ́ níbẹ̀, wọ́n tú àṣírí ara wọn níbẹ̀. Mo ní mo ti wà lórí live more than one hours tí mo fi ń gbọ́ wọn níbi ìbáyìí. Mo fẹ́ wá sọ ọ̀rọ̀, kí ló ń pè ní ẹ̀kọ́ gangan wọn? What is the meaning of lecture? Kí ló jẹ́ ẹ̀kọ́? Bí n bá dẹ̀ ti ń sọ̀rọ̀ mi lọ, tí bá ti ń sọ lecture yẹn lọ, ẹ máa send lion, kẹ́ máa send your gift, kẹ́ máa send oríṣiríṣi, kẹ́ dẹ̀ máa double tap, kẹ́ máa jẹ́ kó stop. Ẹ̀yin 79 péré lẹ́sìn share. Ó ti wà ní 80 báyìí, ó kún 20 people tó máa share live yẹn ká tó bẹ̀rẹ̀ lecture wa. Kí ló ń pè ní ẹ̀kọ́? Kí ló bà ayé àwọn ènìyàn jẹ́? Kí ló sọ àwọn ènìyàn di ẹrú? Kí ló dé táwọn èèyàn fi ń gbègbè ayé ẹrú? Láàárọ̀ yìí, mo gbọ́ àwọn program kan lórí internet, ẹkún dẹ̀ ń gbọ̀n mí. Ẹnìkan sọ wípé òun lọ sí cell, pé wọ́n fi òun sí ẹ̀wọ̀n kan. Nígbà tó ń fi òun sínú ẹ̀wọ̀n, ó ní wọ́n máa fún òun lóúnjẹ àárọ̀, ó ní wọ́n máa fún òun lóúnjẹ ọ̀sán, ó ní wọ́n máa fún òun lóúnjẹ alẹ́. Ó ní nígbà tó fẹ́ wá yọ wọ́n kó lẹ́wọ̀n yẹn, tó ń fẹ́ deport òun padà sí Nàìjíríà, ó ló bẹ̀rẹ̀ sí sun ẹkún wípé kò ń wà lẹ́wọ̀n yẹn, kó má dá òun padà sí Nàìjíríà. Can you definitely, ẹ̀wọ̀n tó dáa ju Nàìjíríà lọ níbi tó ń ba ayé wa dé jẹ́ dé. Ó lóun bẹ̀rẹ̀ sí sun ẹkún wípé kó jọ kó fi òun sílẹ̀ sínú ẹ̀wọ̀n yìí, pé kó má padà sílùú mọ́. Shame to all of you, everybody in Nigeria, shame to you. Àwọn kan ní wọn ò lè sọ̀rọ̀ kó má bàa pa wọ́n. Ẹ ti kú already. Ó kàn jẹ́ pé ikú kékeré lẹ̀ ń kú lọ, ikú kékeré, ikú kúẹ́kúẹ́. Ẹni tí ò rówó fi ra rice, tí ò rówó fi treat ara ẹ̀, tí ò rówó fi treat ọmọ, tí ò rówó fi treat ìyàwó, o ti ń gbọ́jọ́ ikú ẹ̀ díẹ̀díẹ̀. Orí ń fọ́ ẹ, o ò rówó tó lè fi ra paracetamol, o ti ń kú díẹ̀díẹ̀. Wọ́n ti ń pa yín díẹ̀díẹ̀, wọ́n ti ń pa yín sínú. Ẹ ò mọ̀ ní, ẹ ti kú already, wọ́n ti pa yín. Ẹ ò kàn tí wọn kàn tí sin yín ni. Àwọn èèyàn tó yẹ pé ó ń rẹ́rìn nígboro yẹn, wọ́n kàn rẹ́rìn ni. Nínú wọn lọ́wọ́, wọn ti kú. They have dead already. They are dead body men. Jíjáde ta sọ pé kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀, kì í ṣe pé láti máa bú ìjọba àbí láti bú Tinubu àbí láti bú anybody. Ẹ sọ fún wọn wípé ìlú ò fararọ, ìyà ń jẹ àwọn ènìyàn. Everybody, ẹ bọ́ ìta kẹ́ sọ fún àwọn ìjọba yín tó jẹ́ olórí yín wípé ìyà ń jẹ gbogbo ènìyàn, ìlú ò dáa. Kì í wá ṣe níbi kan o, gbogbo àgbáyé ni o. Yes, mo máa tún gbé mi lọ sí another lecture láàrin yẹn. Ìjọba Nàìjíríà yín, tẹ́ bá ń sọ fún wọn wípé ìlú ò dáa, wípé gbogbo nǹkan wọ́n, wọ́n máa sọ fún yín wípé ẹ bó ṣe rí ní gbogbo àgbáyé nìyẹn. Wọ́n ń copy gbogbo àgbáyé láti jẹ́ kí nǹkan máa wọ́n, ṣùgbọ́n wọ́n ń copy gbogbo àgbáyé láti jẹ́ kí ìlú regulate dáadáa. Gbogbo àgbáyé tí nǹkan ti wọ́n, Amẹ́ríkà tí nǹkan ti wọ́n, London tí nǹkan ti wọ́n, ṣé wọn ò ní nọ́mbẹ̀? Ṣé kò síṣẹ́ ń bẹ̀? Nàìjíríà yín tí nǹkan ti wọ́n, kí ni nǹkan yín wọ́n lé lórí? Ṣé ọ̀nà wà? Ṣé iná wà? Ṣé iṣẹ́ wà? You are copy another country that there is something that is causing there. Tí nǹkan bá wọ́n lamẹ́ríkà, ó tó bẹ́ẹ̀, because wọ́n mọ nǹkan tí nǹkan wọ́n lé lórí. Iná wà, omi wà, ọ̀nà wà, iṣẹ́ wà, àfi tó bá fẹ́ yọ̀lẹ. Ní ìlú yín tí nǹkan ti ń wọ́n, kí lẹ ṣe? Ìjọba Nàìjíríà ti wá rí dínkù ara wọn débi wípé èkútélé àtẹ̀sísí náà dẹ̀ ń wá kiri báyìí. Wọ́n ń pe bọ̀bọ̀ kan ní Zoom àkàbí kí náà pè é, tó máa ń gbérun wèrè sórí báyìí, tó máa ń ṣerú gírangiran. Wọ́n ní wọ́n ti arrest ẹ̀ l'Àbújá. Wọ́n tójú ìjọba Nàìjíríà, wọ́n gbé sójà mẹ́ta sórí íńtánẹ́ẹ̀tì, wọ́n yìnbọn pa àwọn mẹ́ta. Ìjọba àwa wọn yẹn kò wá àwọn kidnapper tó pa àwọn sójà Nàìjíríà tó sọ wọn. Zuma tó wà nínú igbó tiẹ̀ tó ní "I above law, nothing but somebody can do for me, I can swear for police, I can do this." Òun làwọn ọlọ́pàá wa lọ wá kiri. Iṣẹ́ tó ń gbà nìyẹn. Are you in the country?
Ṣé Nàìjíríà, ṣé country lẹ́wà yìí sá? Do you know what is giving me headache? Nǹkan tó fún mi ní headache nísìn is not this situation now. Kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ló fún mi ní headache. Ó mọ nǹkan tó fún mi ní headache. Èmi ò kì í wo nǹkan tó ṣẹlẹ̀ lénìí, mo ń wo ọ̀la. Ṣèbí wọ́n ṣe kidnap yín ni. Ìgbà kan ń bọ̀, wọn ò ní kidnap yín mọ́. Lọ́sàn-án gangan báyìí, wọ́n máa wọlé wá, àwọn ará àdúgbò ẹ̀ máa ya wọlé tiẹ̀ wá. Wọ́n á gbé oúnjẹ, wọ́n á gbé oúnjẹ tó sè sílé, wọ́n á gbé rice tó sè sílé, wọ́n á lọ. Tí o bá dún pínpín, wọ́n á pàyàwó ẹ̀, wọ́n á pa ọmọ ẹ̀. Tí o bá tún ṣe wèrè jù, wọ́n tún pàwọ́ fúnra ẹ̀. Nígbà tí ebi bá dé stage kan níbi tí mo ń wò, nǹkan tí mo ń wò ní Nàìjíríà yìí ó lágbára. Because 10% ènìyàn, 10% of people ló lè avoid àti jẹun lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo àwọn 90% tó kù, wọ́n sì ń fara rọ ni. Wọ́n fara rọ ni. Wọ́n fara rọ ni. Wọ́n yí mọ́ ni. Tó bá dé stage, wọ́n kò ti pa wá tẹ́lẹ̀ wò. Jẹ́ ká kó lọ sí ìkọ́ta fẹ́ ṣe, kí wọ́n bá fẹ́ kó pa wá, kó pa wá dànù. Stage yẹn sì ń bọ̀. Kí wá lẹ̀ lè fẹ́ wá gbára yín sílẹ̀, òun ni kí gbogbo yín lo 36 yín. Gbogbo àwọn celebrity tí ò ti sọ̀rọ̀ yẹn, ẹ lọ sórí platform ẹ ká lọ follow gbogbo wọn. Tàbá ní kéèyàn sọ̀rọ̀, kì í ṣe kéèyàn máa bú ènìyàn. Ẹ ò ní ìdàtí bú anybody. Ẹ lú ìjọba. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ tún Nàìjíríà ṣe. Now Nàìjíríà ti bàjẹ́, kí ni solution? Ẹ bá wa àkọsí sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ló dé? Ẹ fẹ́ pa àwọn èèyàn tán ni. Ṣùgbọ́n eléyìí táwa sọ ẹ báyìí, tẹnu wa la sọ o. Wọ́n ẹ̀ máa lọ sọ ìdá mẹ́wàá lọ́la o ní Sunday tó ń bọ̀. Ìdí nìyẹn tẹ́ kiri pé mi ò kì í pity anybody mọ́. Àfẹ́ tí Holy Center bá rán mi sí. Wọ́n ẹ̀ máa lọ sí sóò lọ́túnla o. Àwọn asínwín ọmọ o tó rówó fi jẹun sùn o. Wọ́n máa lọ subscribe o. Because wọ́n lórí wọn fi wọn kò sọpọ̀ lọ́nbẹ̀. That is it. Now mo ti kúrò ńbẹ̀, mo kàn yà lọ síbẹ̀ ni. Nǹkan tá a fẹ́ sọ lé ni mo ní mo wọ life àwọn aláwọ̀ kan. Wọ́n bẹ̀rẹ̀ sí wí kàntàkàntà níbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi. Wọ́n yẹ̀yẹ́ ara wọn, wọ́n pọ́nra wọn lé. Wọ́n yẹ̀yẹ́ ara wọn ní public. Point tí mo wá mú nínú ọ̀rọ̀ tó ń sọ, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀kọ́. Ẹ̀kọ́. Wípé kéèyàn máa kẹ́kọ̀ọ́. Irú ẹ̀kọ́ wo? Kí ló jẹ́ ẹ̀kọ́? Ẹ̀kọ́ ni nǹkan tí ọ̀pọ̀ ènìyàn fìmọ̀ ṣọ̀kan láti gbé lárugẹ tí wọ́n pè ní reality. I come again. Ẹ̀kọ́ jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn fìmọ̀ ṣọ̀kan láti sọ pé kíní yìí òtítọ́ ni, bá ṣe fẹ́ máa ṣe rèé. Now let's start from Odù Ifá. We have Èjìogbè. We have Ọ̀yẹ̀kú méjì. We have Ìwòrì méjì. We have Odì méjì. We have Ìrosùn méjì. We have Ọ̀wọ́nrín méjì. We have Ọ̀bàrà méjì. We have Ọ̀kànràn méjì. We have Ògúndá méjì. We have Ọ̀sá méjì. We have Ìka méjì. We have Òtúrúpọ̀n méjì. We have Òtúrá méjì. We have Ìrẹtẹ̀ méjì. We have Ọ̀sẹ́ méjì. We have Òfún méjì. Now, gbogbo odù 16 tí mo kà yìí, kò sí babaláwo kan lábẹ́ ọ̀run tó hágíù pẹ̀lú ẹ̀ pé kìí ṣe bẹ́ẹ̀ náà ṣe ń pè é. Bọ̀ tó bá di dé ìkóríta a fẹ́ kí Ifá, gbogbo wọn yà lọ́tọ̀ọ̀tọ̀. Eléyà kí tiẹ̀ lọ báyìí, eléyà kí tiẹ̀ lọ báyìí, eléyà kí tiẹ̀ lọ báyìí, eléyà kí tiẹ̀ lọ báyìí. Ṣùgbọ́n nǹkan kan, nǹkan kan ni gbogbo wọn ń sọ. Ìṣe ló dàbí wípé kó sọ fún pásítọ̀ 10 wípé kó wá sọ̀rọ̀ lórí ìgbàgbọ́. Nǹkan tó máa fi ṣàkàjúwe ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but they are saying something, one something. Ṣùgbọ́n àwọn pastors tó fẹ́ sọ̀rọ̀ lórí topic kan yẹn, onúkànùkà wa máa sọ wípé eléyìí tó ń sọ yẹn ló ṣe kí ni, ló right.
Ibi tí gbogbo kan ti ń da ojúrú nìyẹn o. So eléyìí tó wá sọ pé tòun right yẹn, tẹ́lẹ̀ bá wá sọ̀rọ̀ lórí topic yẹn, wọ́n ní eléyìí wípé kò gbẹ̀kọ́, torí wípé nǹkan tí ẹnì yìí sọ, àwọn tó dẹ̀ gbà wípé nǹkan tẹ́nì yìí sọ lóòótọ́ ni ó pọ̀, ṣùgbọ́n nǹkan tẹ́nì yìí sọ òtítọ́ náà ni o, but àwọn tó gba tiẹ̀ kò pọ̀. Ẹni tí àwọn tó gba tiẹ̀ wá pọ̀ jù yẹn, wọ́n wá sọ wípé ẹnì yìí kò kẹ́kọ̀ọ́. Now, ẹ jẹ́ ká wá lọ sí orísun ẹ̀kọ́. Ta ni orísun Ifá gangan? Orísun Ifá ni Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Kò sí evidence o, gbogbo àfetí gbọ́ ni o. I come again. Ta ni orísun Ifá? Orísun Ifá tí èmi àtiwọ́ mọ̀ tí a gbọ́, òun ni Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Now, nínú gbogbo ẹ̀yin babaláwo tó kùn sáyé yìí, èwo nínú yín ló jẹ́ pé Ọ̀rúnmìlà fún ara ẹ̀ ló kọ́ ní Ifá, tí gbogbo yín fi wá ń bọ́ síta, tẹ́ ń gapá, tẹ́ ń ṣe bí òsínwín, tẹ́ máa sọ wípé ẹ̀yin lẹ mọ gbá, ẹ̀yin lẹ mọ àwo, gbogbo yín pátá lẹ ní olúwo? Kí lè assurance wípé kì í ṣe pé olúwo yín ń purọ́ fún yín? Báwo lẹ ṣe mọ̀ wípé ẹ̀yin lẹ mọ̀ tán? How do you know? So nǹkan tó fẹ́ wá sọ fún yín rèé. Anything tó bá ti mọ̀, tó bá ti ń work fún ẹ, má yẹ kí anybody confuse ẹ. Babaláwo mi lè kí èjì ogbè, gbogbo ẹsẹ̀ 16 tó ní, ó lè kí látòkè délẹ̀, ó ṣiṣẹ́ fẹ́yàn kó má jẹ́. Babaláwo mi wà, kò mọ oríkì kankan, ṣùgbọ́n ó sáà mọ̀ wípé èjì ogbè rí, ó dẹ̀ mọ nǹkan tí èjì ogbè sọ, á dẹ̀ já ewé fún ẹ, á dẹ̀ ṣètùtù fún ẹ, ẹbọ á dẹ̀ gbà. So babaláwo tó wá mọ oríkì èjì ogbè láti ìbẹ̀rẹ̀ dé òpin yẹn, tó ṣiṣẹ́ fẹ́yàn tó gbà yẹn, kó wá máa sọ fún babaláwo tó jẹ́ pé kò mọ oríkì kankan wípé kò ní ẹ̀kọ́, ta ló wà value jù nínú àwọn méjèèjì? Who have value between two of them? Kò sí. Gbogbo àwọn ẹ̀kọ́ orí búkú tẹ́ ń kọ́ kiri yìí, ká kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ míì, ó máa ń yọrí sí orí ibú. Ẹ̀kọ́ míì, bó ṣe dá tó, ó yọrí sí oríire. Now, ẹ jẹ́ ká wá padà sí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo àwọn politician wa pátá ló read about politics in the school. They go and read about politics. Now, ẹ jẹ́ ká wo the way tó fi ń ṣe ìjọba. Ṣé ẹ̀kọ́ tó ń lọ kọ́ ní school yẹn, ṣó nítumọ̀? Ṣó wúlò fún wa? Ṣé ó mú àṣeyọrí kankan kan wá sí Nàìjíríà? Ẹ jẹ́ ká sọ reality. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ now. Now they go to school, they go and learn about politics. Now, pẹ̀lú gbogbo ìjọba tó ń ṣe ní Nàìjíríà yìí, ẹ̀kọ́ tó ń lọ kọ́ ní school yẹn, kí ni àṣeyọrí wo ló mú bá wa ní ilẹ̀ Nàìjíríà? When you want to kọ́ your ẹ̀kọ́, ìwọ nìkan lẹ̀kọ́ ẹ wà fún. Jẹ́ kí ẹ̀kọ́ ẹ dó sọ́pọlọ ẹ. Ẹ̀kọ́ orí burúkú tẹ́ ń kọ́ kiri, ẹni ẹ̀kọ́ tí ò bá ti ní ìwúlò kankan tó ń ṣe fún ènìyàn, stupid ẹ̀kọ́ ni, kò ní ìtumọ̀. Wo lè sọ òyìnbó láti sin lọ di ọ̀la, correct English wà lórí ẹ, kò sówó kankan lákàntì ẹ, orí ibú ló kọ́. You can speak English but you don't have money in your bank account. You can speak English, o ò rówó ilé san. You can speak English, o ò ní mọ́tò tó ń gbé rìn. Orí ibú ló kọ́, kò wúlò fún ẹ. Do you understand me? Go for what important for you. Má máa lọ máa waste time láti máa kẹ́kọ̀ọ́ orí ibú tí ò ní ìtumọ̀. Ok, tó bá fẹ́ wọnú odò Ifá, tó bá fẹ́ wọnú ẹ̀kọ́ Ifá lọ, tó bá fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ Ifá, lọ kọ́ ẹ̀kọ́ ibi tó máa ti rówó nínú Ifá, ibi tí ilé owó wò gan ni kò target nínú ẹ̀. Kì í ṣe kó lọ máa kẹ́kọ̀ọ́ nígbà tí kíní kan ti kọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé, ó yà lójú títì. Nígbà tó dójú títì, ó mu ọtí yó. Nígbà tó mu ọtí yó, ó kọrí sílẹ̀, ó kọrí sókè, ó lùgbàdì ayé, ó sì di yánkóló, ó sì di pẹ́ẹ́n, ó sì di wìn. At the end of the day, pẹ̀lú oríkì ẹ̀sà, kí lẹ achieve? Nothing. What's your achievement? Nothing.
Gbogbo nǹkan tí o bá ti kọ́ tó ti ń pèsè owó fún ẹlẹ́kọ́, nǹkan tí o kọ́ bó ṣe kó dáa tó, tí o bá ti mú àṣeyọrí rere bá ìgbésí ayé ẹ, stupidity ló kọ́, rubbish ló kọ́. Do you understand me? Ẹ jẹ́ ká padà sí Burkina Faso. Ẹ rí president yìí ní Burkina Faso, ẹ gbọ́ ọ̀gọ́dọ̀ ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n ní wọ́n sọ fún president yẹn pé wọ́n fẹ́ kọ́ mọ́sálásí 200 fún wọ́n. Lọ sọ pé rárá, òun ò ní ìdí mọ́sálásí, ẹ fún wa ní hospital àti school. Ṣé hospital àti school ló pé? Yes. Ẹ rí president. Àwọn ìjọba yín ní Nàìjíríà mọ̀ o wípé a ò ní ìdí mosque ní Nàìjíríà, a ò ní ìdí ṣọ́ọ̀ṣì o. Ṣùgbọ́n ìdí tí wọ́n fi lè ban ẹ̀ torí àwọn ṣọ́ọ̀ṣì wọ̀nyí ni wọ́n fi ń ṣe jìbìtì tó bá fẹ́ wọlé. Jìbìtì dájọ́ olè, jìbìtì wàásù fólè. Àwọn ṣọ́ọ̀ṣì yìí ni wọ́n máa ń lò, àwọn mosque yìí ni wọ́n máa ń lò, àwọn mosque, àwọn mùsùlùmí, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n máa ń lò láti fi ṣe campaign. Ẹ ló alàgbà àti fún yín ní ₦50 million, ẹ bá àwọn ọmọ ìjọ yìí sọ̀rọ̀. Wọn ò ní wá sí public wá sọ. Ṣebí àwọn ọmọ ìjọ, ṣebí wọ́n ní ọ̀gá akọrin, wọ́n ní chorister, wọ́n ní gbá wọn láwo. Wọ́n máa fún chorister kọ̀ọ̀kan lówó títí ẹ̀. Wọ́n fún ọ̀gá chorister kọ̀ọ̀kan lówó títí ẹ̀. Ó yá, preach for, ó yá, bá àwọn chorister sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìbò tó ń bọ̀ pé lágbájá bá nìkan dìbò fún lókì. Wọ́n ní ṣe fídíò yẹn náà. How long are we going to deceive ourselves rich? Ọdún mélòó la fẹ́ fi deceive ara wa gbà? Ọdún mélòó la fẹ́ fi tanra wa? Ẹ mọ nǹkan tó ń dùn mí jù. Ẹ ò kí ń wo fídíò bọ́n ṣe ń pa àwọn sójà nípakúpa ní Nàìjíríà báyìí. Ẹ rí fídíò àwọn sójà mẹ́ta táwọn kidnapper gbé jáde, tó ní kán kúnlẹ̀, tó dẹ̀ gbé ìbọn tiwọn látẹ̀yìn. Ẹ rí fídíò yẹn ní lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tó ń sọ yín. Who are we care for in Nigeria? Gbogbo wa là ń jìyà. Everybody is suffering, both soldier, both politics, both everybody. Àti travel by ẹ̀rù ń bá everybody kọ́ máa lọ kidnap ẹ̀. Nípa nǹkan wíwọ́n, Nàìjíríà bá àgbáyé dọ́gba. Nípa kámúlù dẹ̀rùn, Nàìjíríà wà nípò ẹ̀yìn. Tẹ́ bá sọ lásán rọ̀ kì í sì tẹ́ bá sọ everywhere pé ha nǹkan wọn, àwọn politics àwọn máa sọ fún yín pé ẹ after all bó ṣe wọ́n everywhere nìyẹn, sàpànà pa yín dànù. Àwọn ìlú tó ti wọ́n yẹn, ṣé wọn ò ní ọ̀nà? Ṣé wọn ò ní iná? Ṣé wọn ò ní omi? Ṣé kò ṣiṣẹ́ ní àwọn ìlú yẹn? Ìlú tiyín tí nǹkan ti wọ́n, ṣé iṣẹ́ wà níbẹ̀? Ṣé omi wà níbẹ̀? Ṣé ọ̀nà wà níbẹ̀? Kí nìkan wọ́n fún? Kí lẹ́ fowó ṣe? Now mo ń ṣiṣẹ́, mo ń gba ₦1 million lóṣù. Ẹni ń ta rice 100,000 bag. Kí ni ẹni ṣe fèmí? Ṣèyí máa yọ nínú owó ni. Ẹni tí ò rí ṣe 30,000 sí, ẹni tó rí ṣe 30,000 gan kò rówó oṣù gbà. Ẹni tó rí ṣe 33,000 kò rówó oṣù gbà, kò rí salary gbà. Níbo ló ti fẹ́ avoid ẹ̀? Ìkọ́dẹ̀ wọ́n. Mo tún wo fídíò sójà kan lọ́sàn-án yìí. Ó ní sójà yẹn sọ wípé I don't blame all those people that is doing illegal work. Mo rí fídíò yẹn lórí íńtánẹ́ẹ̀tì. Ó lóun sọ pé kẹ́ lọ́ máa ṣe jìbìtì o. Ó ní ṣùgbọ́n wọn blame wọn, wọ́n nítorí kò sí kankan Nàìjíríà, kò síṣẹ́ mọ́ Nàìjíríà, nothing. Now àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí náà tí wọ́n fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ pé kó lọ́ máa ṣe jìbìtì ni. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo rádaràdà yìí dà? I'm not talking to Tinubu. I'm talking to all Nigeria. Everybody, both soldier, both policemen, both president, both governor, both king, both anybody, both celebrity. We need to come together and think about this matter. Hey, there is time that is coming. You celebrity, you will not have access to come out from your house outside. You will be killed. Time kan bọ̀, mọ́tò yín òfò tẹ́ gbé kiri títì yẹn, ẹ ní lè wá ní títì mọ́.
Mo wo poster kan lọ́jọ́ mẹ́ta yìí. Ah, ó mà ṣe o, Nàìjíríà. Ìwọ òyìnbó tó sọ wá ní Nàìjíríà, sàpàná máa pa á níbi tó bá wà, ò ní kúre níbi tó wà lénìí. Tó sọ pé ká máa jírí ìyà ẹ̀, ìwọ tó sọ wá ní pé ká máa jírí ìyà, ò ní kúre tó bá ti kú. I saw something in this afternoon. Trailer rice yẹ̀ di títì, ó yẹ̀ ṣubú ní títì. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ kó rice oní rice. Láyé àtijọ́, ta lórí ẹ? Ẹ jọ, in the olden days, tí trailer rice bá yẹ̀ sí títì, ṣebí àwọn èèyàn máa wọ lọ síbẹ̀ tó máa bá guide ẹ̀ wípé à kọ́ máa guide ẹ̀ wípé ókè o, káwọn èèyàn má lọ jí. Now, in physical, face to face, trailer rice yẹ̀ sílẹ̀ ní títì, àwọn ọmọ Nàìjíríà lọ síbẹ̀, wọ́n lọ ń kó. Nobody stop them. Ẹni tó ní rice ńkọ́? Bóyá ènìyàn lọ yáwó fi lọ ra rice yẹn sí àmọ́. Can we see Nigeria? Are we living like a human being or we are living like animals? Bí bá ti fẹ́ máa ṣe lọ rí, nǹkan tó fẹ́ máa gbèsè rí, nǹkan tó fẹ́ máa wò rí. Is it human being? Is it what we go and learn from school? Nǹkan tó lè kọ́ ní school nìyẹn. Ẹranko gan bẹ̀ ta wa ẹranko. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. We need to come together and reason together. You are not oppressing us, you are oppressing your future. You are oppressing your second generation. Ẹ̀yin tẹ́ oppress wa nísìn, ẹ lè oppress wa kẹ́ jẹ free. Àwọn ọmọ yóò ní lọ free because people wise every day. Ní millions of ní 50, ní 30 years ago, ẹ mọ̀ pé ìdíwé táwọn èèyàn fi ń sọ̀rọ̀ nípa ìjọba, wọn ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nísìnyí, àwọn èèyàn fẹ́ kú. People want to die. You will arrest tire, you will jail tire. You can go scot free. Your children will not go scot free. Your grandchildren will not go scot free. Mo ti sọ fún àwọn ènìyàn wípé ẹ lọ bá ní láti ìgbà Abubakar, the first president in Nigeria, mo ní kẹ́ lọ bá mi record, kẹ́ bá mi cut ẹ̀, kẹ́ send ẹ̀ sí mi kí n post ẹ̀. Kí ni first president, kí ló fi campaign ní Nàìjíríà nígbà tó fẹ́ wọlé? Kí ni next president fi campaign? Kí ni third president fi campaign? Kí ni gbogbo wọn fi campaign tí tó fi dórí Tinubu? Kí ni wọ́n fi campaign? Kẹ ẹ wá cut gbogbo ẹ̀, kẹ wá so gbogbo ẹ̀ mọ́ra, kẹ wá send ẹ̀ sí wa, ká post ẹ̀ sí gbòòrò. Ọ̀nà tó ń fi ń campaign láti ìgbà táláyé ti dáyé, ọ̀nà náà wọn ò tí ì ṣe dàárọ̀ yìí. Iná tó ń fi ń campaign láti ìgbà táláyé ti dé ayé, wọn ò tí ì ṣe náà dàárọ̀ yìí. President tó ti fi iná campaign láyé, we will give you regular, we will give you 24 hours light. Wọn ò tí ì ṣe náà dàárọ̀ yìí. Wọ́n ẹ̀ máa tún fi ṣe campaign ní 2027. Yes, the same iná yìí, the same iná, the same ọ̀nà, the same epo yìí. Still náà a ò gbọ́n. So if your generation, ẹ̀yin alágbára tẹ́pẹ́rẹ́ alágbára nísìn, tí ẹ bá mú jẹ, àwọn ọmọ yín ò ní mú jẹ, because we wise every day. Ojú wa ń là every day. People are stronger every day. Bẹ́ẹ̀ ṣe ń dá wọn lóró ni wọ́n ṣe ń lágbára. Bẹ́ẹ̀ ṣe ń dá wọn lóró ni wọ́n ṣe ń lágbára. Bẹ́ẹ̀ ṣe ń dá wọn lóró ni wọ́n ṣe ń lágbára. Ìjọ Tinubu máa bí everybody tó bá máa ya jáde, ẹ̀yin àtìbọn yẹn máa padà sá lọ ni. Nígbà tẹ́ bá pa ẹ̀yà yín, tẹ́ bá pa àbúrò yín, tẹ́ bá pa ẹ̀gbọ́n yín mọ́, nígbà tó bá bojú wẹ̀yìn, tó bá wo ìbọn ọwọ́ ẹ̀, wàá kọjú ìjà sẹ́ni tó rán ẹ níṣẹ́ wípé, "Ah, mo ti ṣiṣẹ́ jẹ́." Ṣèbí order lẹ́ ń follow? Mo gbọ́ pé order lẹ́ máa ń follow, ìpè tó bá sọ, "Order, kill your father, go." Ẹ pẹ̀lẹ́ o, order lẹ́yìn tó bá pa bàbá ẹ, tó pa ìyá ẹ, tó pa ọmọ ẹ, tó pa ìyàwó ẹ, wàá kọjú ìjà sẹ́ni tó rán ẹ níṣẹ́ wípé, "Ah, you have spoiled my life." Ọjọ́ yẹn ń bọ̀, ẹ lọ́kọ́lẹ̀. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ́kọ́ o, ọba àgbáyé ló sọ o. Ṣèbí wọ́n sọ pé order lẹ́ máa ń follow, wípé àwọn tó bá ti sòótọ́ ọ̀rọ̀, wípé kẹ́ lọ́ máa mú wọn, kẹ́ lọ́ máa arrest wọn, kẹ́ lọ́ máa pa wọ́n, wípé àwọn kan dẹ̀ jókòó sábòjì. Èlò náà fún ẹ ní salary? Ìwọ tó ń rán pé kó lọ́ máa pa èèyàn yẹn, ìwọ tó ń rán kó lọ́ máa pa èèyàn, kó lọ́ máa arrest èèyàn yìí, èlò ló ń gbà lóṣù? How much are you collecting? Ká ní pé oúnjẹ nínú owó yẹn kò ní dùn mí o. Gbogbo àwọn tó ń jẹ owó yẹn, wọn ò ní kó ní ọ́fíìsì o. Ah! Ta ló ṣe mentality o? Kí ló ní tá a fi gọ̀ báyìí? Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, Ẹ jọ̀ọ́, ẹ bá wa ròyìn bí àwọn ọlọ́pàá yín ṣe ń ṣe lọ́hùn yẹn fún àwọn ọlọ́pàá Nàìjíríà àti sójà Nàìjíríà. Ká ní pé àwọn tó ń jẹ nínú owó yẹn, ká ní pé àwọn máa ń jáde, kò ní dùn mí. Màá sọ pé bóyá owó tó ń jẹ ló fà á. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ máa padà dé akoto tóòrùn máa pa yín májú máa lẹ́ láàrin títì ní wọ́n máa padà rán níṣẹ́ yẹn wípé kẹ́ lọ pa ẹ̀yà yín, kẹ́ lọ pa àbúrò yín, kẹ́ lọ arrest àwọn bàbá yín. At the end of the day, oṣù máa parí, ẹ̀ ní rí salary gbà. At the end of the day, tẹ bá ṣiṣẹ́ 45 years, àbí kí náà pé 35 years ni, wọ́n ní kẹ́ wá gba pension, wọ́n ní kẹ́ wá gba 2.5 million. When I'm thinking about this thing, I'm crying for you people. Níbo lẹ ti rọ́pọlọ yín? Ta ló gbé sí yín? Ṣé wọ́n yìn jẹ́ yín lọ́pọlọ ni? Ẹ ní ròrí ni? You don't think? Gbogbo àwọn tó wí kàntànkàntàn ní ọ́fíìsì yẹn, mélòó inú wọn tó lọ arrest yẹn? Ẹ̀yin ọmọ kéékèèké náà máa rán. Ìwọ ọmọ kéékèèké tó wá ràn yẹn, kí ló tí ẹ ò fi béèrè lọ́wọ́ ara yín? Ọ̀dà tó ń fún mi yìí, ẹni tó ní kí lọ mú ìta ló tó tẹ sọ̀rọ̀, ṣé tó tara ẹni àbí tèmi náà pẹ̀lú? Èló ni mò ń gbà lóṣù? How much am I collecting? Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ láti ìgbà ayé Fẹlá. Ṣèbá àwọn ọlọ́pàá kan ló lọ lọ́rán sí Fẹlá. Ta ni Fẹlá ń jà fún? Àwọn bàbá yín ni. Ṣèbí ẹ̀yin ọmọ náà lélẹ̀, ẹ̀yin ọmọ náà lélẹ̀ lẹ́tú bẹ̀rẹ̀ ìwà wèrè. Fẹlá jà fáwọn bàbá yín. Kí ni wọ́n fi san fún? Ọmọ Fẹlá mélòó lẹ́ ń san salary fún báyìí, ẹ̀yin ọmọ Nàìjíríà? Gbogbo ẹ̀yin tó ń rán nígbà yẹn pé kó lọ mú Fẹlá, kí ni ìgbẹ̀yìn ayé yín? Kí ni àtúbọ̀tán yín? Níbo lẹ wà lénìí? Ẹ̀yin tó ń sọ pé lọ pa Fẹlá lọ́jọ́ kìíní àná, kẹ́ lọ mú, kẹ́ lọ arrest yẹ, kẹ́ lọ fìyà jẹ. Where are you today? Èmi àti ní stroke dànù, èmi àti kúkú ìyà dànù, èmi ìyà ti jẹ gbogbo ìdílé ẹ̀rùn. Ẹ̀ ń pa òtítọ́, ẹ̀ ń pa olóòótọ́, ẹ fi àwọn aṣebi sílẹ̀ láàrin ìlú kó máa dàgbà. Ẹ mú olè bàràbà, olè jàǹdùkú, ẹni kó máa lọ scot free. Ẹ mú Jésù eléyìí tó fún yín lóúnjẹ, tó ṣiṣẹ́ ìyanu, tó ṣiṣẹ́ ìwòtàn, ẹni kó kà mọ́gi. Ẹ ẹsẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Àti ẹ̀yin tẹ́ fìyà jẹ ènìyàn, àti ẹ̀yin tí a fìyà jẹ, ẹ̀yin méjì lẹ́ní fọ́ọ̀tì. Ìwọ ló gbára yín, ẹ̀yin lẹ́gbára yín tó fi fìyà jẹ yín o. Ẹ̀yin tẹ̀dẹ̀ fìyà jẹ ènìyàn, ẹ máa lọ rántí wípé ọjọ́ kan ẹni tó fìyà jẹ máa gbọ́n o. Adánilóró fagbára kọ́ ni. Awólọ́wọ̀ sọ̀rọ̀ kó tún lọ o. Ó ní ẹ̀yin politics, ó ní ẹ̀yin ọmọ, àwọn ọmọ mẹ̀kúnnù tí ẹ ò fún láyè láti kàwé, àwọn ọmọ yín tó kàwé, àwọn ọmọ mẹ̀kúnnù tó ráyè kàwé, wọn ò ní jẹ́ kó gbádùn o. Awólọ́wọ̀ sọ yẹn sílẹ̀ o. Bóyá ẹ ti gbàgbé. Ẹ̀yin bàbá olówó, ẹ̀yin oppressor, ẹ̀yin politician, àwọn ọmọ mẹ̀kúnnù tí ẹ jẹ́ kó ráyè kàwé torí wípé ẹ fẹ́ máa lò wọ́n fún jàǹdùkú nígbà tí wọ́n bá fẹ́ dìbò. Àwọn ọmọ yín tó kàwé, àwọn ọmọ mẹ̀kúnnù yẹn tí ò ráyè kàwé yẹn, tẹ́sọ́ díẹ̀ hànà yẹn, wọn ò ní jẹ́ káwọn ọmọ yín gbádùn o. Ṣèbá àwọn kan ló lọ ń jí yín gbé báyìí? Ṣèbá àwọn kan ló kidnap yín? Ara àwọn tí ẹ jẹ́ kán kàwé nígbà yẹn nìyẹn o. Ṣèbá àwọn kan ló sọ̀rọ̀ àwọn di Boko Haram yìí? Nigeria, please preach for yourself, talk to yourself. A ti ń ṣe wèrè yìí pọ̀ tipẹ́, a ti pẹ́ lẹ́nu wèrè yìí. Let's come together and call ourselves to order. We are multi-billionaire in this country, but orí wa ò pé. Alówó, amọ̀wé, kò sọpọlọ lórí wa. Ẹ jẹ́ ká come together, ká bára wa sòtítọ́ ọ̀rọ̀, ká regulate Nigeria. If me, if you, if we cooperate today, Nigeria will better within one month. Bó bá ti cooperate, tí bá ti cooperate, Nigeria will better. It's not about Tinubu do this one person. Everybody spoil Nigeria, both me and you. Gbogbo ibikíbi tó lókàwọn bá ti ní power láti ń lò. Pastor is using his own power to do people in the church.
Afa using his own power to do people in the mosque. Ọ̀gá ilé-iṣẹ́ is using his power to give secretary dogging in the office. Policemen is use their own power to oppress poor in police station. Soldiers are use their power to oppress poor in their barrack. Everywhere, all over the world, all over Nigeria, we spoil it together. Everybody spoil Nigeria. Everybody uses his own power to oppress people. That is our mentality. No! God does not create power for us to oppress anybody. God give you power to make your labor happy, to make your colleague happy, to make your colleague prospered. If you prosper, if I prospered, we help ourselves. Àwọn ẹran tí wọ́n bá rí wípé ẹranko kan wá láti ibì kan fẹ́ wá bá ẹranko tí wọ́n jà, wọ́n dọwọ́ pọ̀, wọ́n bá ènìyàn jà. Àwa ènìyàn là ń bára wa jà. Yorùbá ń bá Yorùbá jà, Ìgbò ń bá Ìgbò jà, Hausa ń bá Hausa jà. Nigeria fighting with Nigeria. Nigeria spoil the life of Nigerians. Tí bá ti fẹ́ máa bá a lọ rí. How many years are we going to do this for? Gbogbo àwọn bàbá yín tó wà lórí ipò wọ̀nyí, it's not their fault. Mentality tó ti gbé sí wọn lórí, àwọn tó ń bá sí wa níwájú wọn. Mentality, politics òfò, politics rádaràda tó ń gbé sí wọn lórí wípé ní ipò tẹ́ fẹ́ wà yìí o, nǹkan tó bá gbà la máa fún o láti dépò. Ẹ tó bá wà níwájú ẹ pa. Tó bá ti débẹ̀, face your life, má ràn anybody. Nǹkan tá a bá ní kó wí ní kó wí, nǹkan tá a bá sọ pé kó má sọ, má sọ. When you want to campaigning, you will be talking to people like you want to come and do something for us. You are not doing anything for us. You go there to go and do your business. Why are you killing people? Please go and repent. I'm not talking to one person. I'm talking to all of us. Both me and you. Everybody. Both policemen, both soldiers, both president, both reps. I hear one reps. Mo gbọ́ tí rep kan sọ̀rọ̀ lọ́jọ́ mẹ́ta yìí. Àwọn represent, àwọn tó lọ represent òbò l'Abuja. Hello, my chairman. We need to regulate social media. Ẹ má ní ti lábò. Ẹ ò regulate kidnapper. Ẹ ò rí kan kọ ní Nàìjíríà. Ẹ ò rí kan kọ. Tẹ́lẹ̀ mú lọ sí Aso Rock. Regulate social media for those that people are abusing people, but for those people that are carry wrong information. So you cannot write that this rice that they are selling 8,000 before have gone to 100,000. Please, Mr. President, how can we bring this situation down? All the salaries of our policemen are very low. That is the reason why some policemen are corrupt. How can we increase their salary? All our youth, there is no job. That is the reason why they are talkative, they are doing rubbish. How can we create job for them? Àwọn tó bú yín lẹ́ ń gbọ́. Ẹ ní kúre. Ọba àgbáyé ló sọ bẹ́ẹ̀. When I see this program, I'm irritating, I'm vomiting. This is representative of one state now. Àwọn representative òfò kan rèé o. Regulator of social media. That is your problem. Ẹni tí wọ́n bá nà ara máa ta. If anybody you flog, it will pain. So you want to be flogging people, you want the thing to pay the person and not crying. Am I right? Why you not regulate social media in the time of Yar'Adua? Eh? Reps. Why you not regulate social media in the time of Yar'Adua? You know that you are doing bad and people are talking about it. You are telling us that they should regulate social media. Now social media be a problem? You want to be doing bad and you don't want anybody to say anything about it. It is a pity for all of you. You have used your brain to label. You don't know what you are doing, man. You go to school, you don't have knowledge. Go and think. Liz where? Are you talking to me?
Or another person. Before I know what I do for you. Liz West, I want you to comment again. If it is me that you are talking to. It's less for you people. But I plead to Nigeria again. I plead to Nigeria again. How we suffer ourselves, let it be enough. We have suffered ourselves a lot. We have maltreated ourselves a lot. Eléyìí tá a fìyà jẹ ara wa ó ti tó. Ẹ jẹ́ ká come together ká tún Nàìjíríà ṣe. Let's come together and make Nigeria better. How you are killing us, how you are suffering us cannot help you, cannot help your future. Let's come together and make Nigeria better. It's not the fault of everybody. It's the mentality that I and you meet in the ground. That is what put us in this bondage. Let's say sorry for ourselves. Let's come together and make Nigeria better. We don't have housewife in Nigeria again. 99% of housewife is a prostitute. We don't have responsible man in Nigeria again. 99, 90% of Nigeria man, they are thief. They are kidnappers. They are fraud. They are gangster, fraud gangster. Nothing like responsible again. Ayé wa bàjẹ́, ayé wa ti rún tán. We have big problem. People are eating inside line, inside jìbìtì. Both politician, both civilian, both all the people in Nigeria. Ilé tó pọ̀ jù nínú wa, we are eating inside line. Please, we have suffered our life, ourselves a lot. Àwọn ọmọ wa obìnrin, our youth, àwọn ọmọ wa obìnrin wọ́n gbọ́njú ní iṣẹ́ olóṣó, iṣẹ́ olóṣó ló máa ń gbọ́njú sí. I go to one town one time, jẹ́ kí forúkọ bo ìlú yẹn láṣìírí. Mo wọnú hòtẹ́ẹ̀lì yẹn, ìgbà tí máa bọ́ ìta, tí máa wo ẹnu ọ̀nà hòtẹ́ẹ̀lì yẹn, àwọn ọmọ 12 years, 15 ló wà lẹ́nu ọ̀nà. Mo wá ní kí làwọn eléyìí ṣe níbí? Wọ́n ní hook up. Ṣàngó. Mo lè dó àwọn eléyìí kó má kú. Èmi eléyìí lè gba dọ́gì mi. Kí fún ní jákè ẹyọ kan kó má faint dànù. Onídìí tínrín yìí, wọ́n ṣe olóṣó, òbò tó fẹ́ fi ṣe dà. Wọn ò ní bàbá ni, wọn ò ní ìyá ni. Ṣèbí bàbá tó bá bọ́ ọmọ ẹ̀ ló máa rí ọmọ pé lọ sólóṣó. Ṣèbí ìyá tó bá lè tọ́jú ọmọ ẹ̀ ló máa rí pé ọmọ kan ó fẹ́ lọ sólóṣó. Àwọn ọmọ tínrín, àwọn ọmọ 12 years, àwọn ọmọ rín gbíndín, wọn ni wọ́n ṣe olóṣó. How they don't, how? Àwọn wo ló fẹ́ gbé wọn? Àwọn wo ló fẹ́ dó wọn? Àwọn kan wá sọ fún mi níbẹ̀ pé òbò wọn jẹ̀ ju, òbò wọn jìn, ó jìn ju ọ̀run lọ. Same to this generation. Very irritating something, man. Àwọn òbò kan wà tó bá ń dó máa wà irritating. Àwọn òbò pìlọ́pìlọ́, òbò tí ò gbó. Ṣé bá a fẹ́ máa bá lọ rèé? This video will be uploading. I will post it both Facebook, Instagram, and YouTube. But you may not see the full video on Instagram, Facebook. But you will see all the full video on YouTube at Oba Solomon Agbaye 1. If you never subscribe, subscribe, because that is why I eat. It's only subscriber that I dey eat now, not hope again. Or at Oba Solomon Agbaye 1. That is my YouTube handle. So go and start this video from the beginning and share it. Whether we can hear and come together and make Nigeria better. If somebody tell you that Nigeria is a good place, Or Nigeria is still have hope. They deceive you. Everything has spoiled to the extent of not repairing. Àná nígbà tí mo ń wo àwọn máà nìyẹn tó ń lọ 1,000 tó ń lọ rọra, àwọn tó wà níbẹ̀ yẹn wọ́n wọ, ṣé wọn ò ní wọ bíi 2 million people tó ń fúnra wọn mọ́bẹ̀ yẹn, tó lọ gba 1,000. Àwọn bàbá lélẹ̀, àwọn tó ti bímọ, wọn lọ gba 1,000. Irú àwọn yẹn nísìn, tó bá dóyàwó, tó bá sọ fún pé wọ́n fẹ́ fún ẹ 20,000 kan dóyàwó ẹ, ṣé kò ní sọ pé, ṣé kò ní máa wàásù fún ìyàwó ẹ wípé kó lọ nígbà tí kò sí hope mọ́? Tí ọ̀rẹ́ ẹ̀ bá pè wípé ẹ lóo, ṣé kò lè sọ pé kíyàwó ẹ wá sùn tèmi mọ́jú, màá fún ní 50,000 tó bá ń bọ̀? Ṣé kò ní sọ pé kíyàwó ẹ lọ? Tíyàwó ẹ bá sọ pé òun lọ, ṣé kò ní máa bẹ̀ wípé please now save us, save our life? Gbogbo yín wá lajú sílẹ̀ ń wòran. Anyway, don't need to talk. Ọmọ wa ló wà ń bẹ̀. It's not about ọmọ wa ló wà ń bẹ̀. We are not talking to Tinubu. We are talking to all the whole Nigeria to come together to make Nigeria better. Okay? It's not about we are gbógun ti Tinubu or we don't want Tinubu or we don't want Hausa or we don't want. No, we need to come down and Tinubu wà níbẹ̀, kò sí èrè kankan fún wa. Hausa wà níbẹ̀, kò sí èrè kankan fún wa. Yorùbá, Igbo wà níbẹ̀, kò sí èrè kankan fún wa. Ẹ jẹ́ ká padà wá, ẹ má yẹ ká tanra wa mọ́, ẹ má yẹ ká deceive ara wa mọ́. Ẹ jẹ́ ká padà kí gbogbo wa ká wá together, ká fohùn ṣọ̀kan, ká tún Nàìjíríà ṣe. Kì í ṣẹni tó wà lórí oyè gangan ló má ta. Tí Hausa bá wà lórí oyè, tí Hausa yẹn bá gbà wípé gbogbo wa ọmọ ìyá kan ni wá, a máa jèrè Hausa. Tí Yorùbá bá wà lórí oyè, tí Yorùbá bá gbàgbọ́ pé gbogbo wa pátá ọmọ ìyá kan ni wá, a máa jèrè Yorùbá. Tí Ìgbò bá wà lórí oyè, tí Ìgbò bá gbàgbọ́ wípé gbogbo wa ọmọ ìyá kan ni wá, a máa jèrè Ìgbò. It's not ẹni tó wà lórí oyè kan ló má ta, bí kò sí wípé kí ni benefit táwọn ará ìlú ń jẹ lórí ẹni tó wà lórí oyè náà. What is our gain? What is our benefit? Ní ìlú tó lọ́ba tó níjòyè, àwọn onímàlúù wọ́n pera àwọn Fúlàní, wọ́n dẹ̀ máa lọ sóko ẹnìkan, wọ́n dẹ̀ máa wú gàárì, wọ́n máa fún màlúù wọn jẹ, wọ́n máa wọkọ̀ àgbàdo alágbàdo wọ́n jẹ, wọ́n dẹ̀ ń wò wọ́n, wọ́n dẹ̀ rí kan ṣe sí. Tí olóko yẹn bá tún sọ̀rọ̀, wọn tó pa á. Eléyìí tó bá jẹ́ obìnrin, wọn rape ẹ̀. Who are we? Ta ni wá? Nǹkan ta ní kí gbogbo wa jókòó nìyẹn ká jọ sọ. It's not about fighting. It's not about protesting. Let's come together. Igbo, Yoruba, Hausa, and all the remaining languages in Nigeria. Let's come together. Let's talk. Let's talk. What happened? Kí lẹ́ ń fowó sí ẹ̀yin ìjọba wọ̀nyí? A kàn gbọ́ pé ń yáwó ni. A ò rí Phyllis owó yẹn ní Nàìjíríà. Kí lẹ́ ń fowó yẹn ṣe sà? Kí ni solution? Ó ti bàjẹ́ báyìí. Okay, kí ni solution? Kí la fẹ́ ṣe? Ju pé ká wó palẹ̀, ká padà tún kọ́. Ká wó òfin wa palẹ̀, ká padà tún kọ́. Ìsọwọ́ yan olórí wa, ká wó palẹ̀, ká padà tún ṣe. Nǹkan tó pè ní ká afẹ́ kó tún Nàìjíríà kọ́ nìyẹn o. Òfin wa, a máa padà tún kọ́. Ìsọwọ́ yan àwọn olórí wa, a máa padà tún kọ́. INEC, ìsọwọ́ yan INEC wa, ìsọwọ́ ṣiṣẹ́ àwọn INEC wa, a máa padà tún kọ́. Ìsọwọ́ yan àwọn adájọ́ wa, a máa padà tún kọ́. Òfin tó de tálákà, ó gbọ́dọ̀ de olówó. Òfin tó de olówó, ó gbọ́dọ̀ de tálákà. Nǹkan tó pè ní ká wó Nàìjíríà ká padà tún kọ́ náà pè yẹn, because òfin tó wà nílẹ̀ báyìí, tí ẹ bá sì ń yan 1 billion president, ẹ máa máa jìyà ni. Torí òfin tó wà nílẹ̀ báyìí, wọ́n jẹ́ pé yọ wá pé tó bá ti lówó lọ́wọ́, tó dẹ̀ ti nípò, tó bá táwọn tó wà lẹ́yìn ẹ bá ti pọ̀ ju, tó bá ti pọ̀, wò lè ṣe nǹkan tó bá wù ẹ́. Mi ò rò bóyá wo fídíò kan, Ọbásanjọ́, Fálànà, níbi tí wọ́n ti àwọn adájọ́ kan tó ti pe Ọbásanjọ́ wá sí court, tó ní kó wá dúró sí àárín court, tí Fálànà béèrè question lọ́wọ́ Ọbásanjọ́. Kò lè ṣẹlẹ̀ mọ́ nísìnyí. Ayé ìgbà yẹn, Nàìjíríà sì nítumọ̀ díẹ̀.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, ta ló fẹ́ pé Tinubu lọ sílé ẹjọ́ kó wá máa rojọ́ ní ilé ẹjọ́? Adájọ́ ẹ̀, bóyá lọ́ọ̀yà ẹnìkan lè máa rí níbẹ̀ tó máa sọ̀rọ̀, kò ní time. Ṣé gbogbo yín lẹ wo fídíò yẹn, fídíò Fálànà àti Ọbásanjọ́? Ó dà pé case kí lórúkọ ẹ̀ náà ni case bàbá olórin yìí náà ni Kútì. Ṣé irú ẹ̀dẹ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà wa? Kò lè ṣẹlẹ̀. The more we grow, the more we spoil it. The Fela, God bless you. The more we grow, the more we spoil it. We spoil it every day. We àwọn dorí gbogbo nǹkan kọ́ do every day. We need to do something. What is the something? It's not by changing president. If you like change president more than 100 times, you are wasting your time. It's not by changing president. It's not by protesting. It's by me and you to cooperate and come together that we want to regulate Nigeria. We want to make Nigeria better. Not by fighting. If you're fighting, you are just wasting your life. If you are protesting, you are just wasting your time. Ẹ̀yin ọmọ, ẹ bá àwọn bàbá yín sọ̀rọ̀. Ẹ̀yin bàbá, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin ọlọ́pàá, ẹ bá àwọn ọ̀gá yín sọ̀rọ̀. Àwọn ọ̀gá yín tó ń kówó jẹ ní ọ́fíìsì. Ẹ̀yin sójà, ẹ bá àwọn ọ̀gá yín tó ń kówó jẹ ní ọ́fíìsì sọ̀rọ̀ wípé ṣé bẹ́ẹ̀ ṣe máa máa wò wá níran tí wọ́n máa fi pa gbogbo wa tán rèé, bí ìyá máa ṣe jẹ wá pa leléyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọ̀gá wa, ẹ jẹ́ ká bá àwọn olórí wa sọ̀rọ̀. Nàìjíríà foundation ẹ ti wọ̀, ẹ jẹ́ ká tún kọ́. Ẹ̀yin ọmọ, ẹ bá àwọn bàbá yín sọ̀rọ̀. Ẹ̀yin ìyá tẹbí ọlọ́pàá, tẹbí sójà, tẹbí politician, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀. Ẹ̀yin ìyàwó, ẹ bá àwọn ọkọ yín sọ̀rọ̀. Ẹ̀yin ọkọ, ẹ bá àwọn ìyá yín sọ̀rọ̀ wípé ìyà ti pọ̀jù ní Nàìjíríà, á ti fìyà jẹra wa tó. Ẹ jẹ́ ká come together, ká rẹ̀. Nǹkan tó kàn nísìnyí nìyẹn. Bẹ́ẹ̀ jà lẹ́ni tẹ́ni ẹ̀ ò fẹ́ Tinubu, ológun á gbàjọba, ológun náà tó fìyà jẹ ni o. Kò sẹ́ni tó gbàjọba ní Nàìjíríà tó bá sì jẹ́ wípé law tí ẹ kọ sílẹ̀ lẹ́sẹ̀ fẹ́ máa tẹ̀lé láti inú ìyà bọ́ sínú ìyà ni o. Let's cooperate together and make Nigeria better. It's not by mouth. Say and action. Everybody preach for your brothers. You don't need to be abusing anybody. No, it's not a fault of everybody. It's fault of all of us. It's fault of all of our forefather. God bless you.